Nígbà tí gbogbo èyí wọ́ pátápátá fún Portable, Ọmọyẹlé Sowore ló bá abẹ Saheed Òṣùpá o. Nítorí bá sọ pé òun ti túwọ̀, òun kò bá a ṣẹjọ́ kankan mọ́. Ìròyìn yàjóyàjó tí a gbọ́ báyìí ni pé Portable wèrè olórin ìdààmú àdúgbò ti padà rí àánú gbà o. Wọ́n ní Ọmọyẹlé Sowore, gbajúmọ̀ oníròyìn, ẹni tí tún ṣe ajàfẹ́tọ̀ pẹ̀lú olóṣèlú tí wá Saheed Òṣùpá kan o. Ó lóun ti bá Jàkí ọba orin sọ̀rọ̀, àti pé nínú ìtakùrọ̀sọ àwọn méjèèjì, gẹ́gẹ́ bí Sowore ṣe gbé sórí ìkànnì ẹ̀, ó ní mo bá Saheed Òṣùpá sọ̀rọ̀ dáadáa. Nínú ọ̀rọ̀ wa náà ni mo ti jẹ́ kí ó mọ̀ pé kì í ṣe ohun tó dára o bí àwọn ọlọ́pàá ṣe máa ń sọ ẹjọ́ tí kì í ṣe ti ìwà ọ̀daràn di ìwà ọ̀daràn mọ́ àwọn èèyàn lọ́wọ́, tí wọ́n yóò sì máa fi ìyà jẹ àwọn èèyàn ní ọ̀nà tí kò tọ́. Bẹ́ẹ̀ ni Sowore sọ pé lójú ẹsẹ̀ náà ni Òṣùpá pàpà ṣàlàyé fún mi pé òun mọ̀ọ́mọ̀ sá fún wàhálà tàbí ohun tó lè kó Portable sínú ewu ni o. Nítorí ẹ̀gbọ́n ni òun ṣe fi ọ̀rọ̀ òun tó ìjọba létí. Òun kò sì fẹ́ kí ẹnikẹ́ni máa wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ibi pé òun lo agbára tàbí ọwọ́ òfin fi dúnkòkò mọ́ Portable. Ó ní òun ṣe iṣẹ́ ọ̀làjú ni o dípò lílo ìwà jàgídíjàgan. Èyí náà ni ó mú òun lo ìlànà òfin láti dá sí ohun tí Portable ń ṣe lórí social media nípa òun. Ju gbogbo ẹ̀ lọ o, ó lóun ti wá túwọ́ nínú ẹjọ́ tí ó gbé Portable dé ọgbà ẹ̀wọ̀n ní Òkè Kúrá nílùú Ìlọrin o, nígbà tí kò rí bẹ́ẹ̀lì gbà láti àná Monday, ọjọ́ Ajé.
Saheed Òṣùpá yẹn ó kàn tóbi ni mo pé kún orin lọ́gbé síkùn ni wé ká máa yọ ká máa àṣejápalẹ̀ gbé síkùn ẹ láwọn o. Aláìwèrè lẹ́yìn òwe rẹ̀ pọ̀ lọ́wọ́ tèmi náà sáàmọ̀. Wèrè ló bá dé, mo ti wèrè bọ̀. Ṣé wèrè tẹ́ ti ṣe ní sáìsì ní sáìdì tí ó dìde sí yẹn? Wèrè tí ọgbẹ́dẹ̀ wèrè tó ń lo wèrè ó jì before IG. Ẹ sáwọn pé wèrè ọmọ eke yàtọ̀ sí wèrè àgbààgbà tó gbà ó máa dàgbà yá o. Wèrè tó lo bẹ́ǹsì, wèrè tó lo sẹ́fólẹ́tì, fújì lẹ̀ kọ́, hip hop lèmi ń kọ́ o. Ẹ dà mí mọ́mọ́ tọ́ àbí ká yọ tí ń sọ́tọ̀ o? Ṣé ẹ máa dà mí mọ́mọ́ tọ́ àbí kí n yọ tí ń sọ́tọ̀? Ẹ gbé fàlàjì ọ̀gá ni Pàṣọ. Ṣé Pàṣọ kò yọ mí rí? Ó dà mí mọ́mọ́ tọ́ for life. Ọ̀gá wa bá gbà ni ọ̀gá ní bọ́dì ẹ̀ ń ṣe èrè ẹ̀yin àtọkọ wa balẹ̀ jẹ́ Èkó láwà.
Orúkọ mi ni Wòlíì Israel Ọládélé Ògúndípẹ̀, Genesis Global. Alóore TV, ẹ máa wò ó. Ẹ̀kọ́ pọ̀ ń bẹ, ìrírí ayé pọ̀ ń bẹ, òtítọ́ pọ̀ ń bẹ. Ohun tó lè gbéyàn dìde, tó máa múyàn kúrò nínú àṣìṣe, ó pọ̀ ń bẹ. I am confirming Alóore TV. The more you know, the better you become. Alóore TV.
Ọmọnìdí máa níṣẹ́ Olúwa kò ṣe tú rárá. Ó lè fi ìspọ̀ lára wọn gbé yẹn jáde o.
Nǹkan tí mo sọ ni pé kò sí láti bá pé bàbá ẹ̀ báyìí, a máa sọ fún pé òun wà mọ́tò lọ́sàn-án, owó tí wà mọ́tò lóru.
Ìyá rẹ ṣé yóò pa mí sínú lẹ́nu lójoojúmọ́ kí máa yìnbọn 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 yìnbọn.
Ọ̀dọ̀ bàbá Aládò mo ti ń bọ̀, so mo ti rí solution sí gbogbo ọ̀rọ̀ yín.
Tẹ bá lo ilé daddy, mummy ò lè complain mọ́. Ó mú lérò bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà, ó ní mò ń lò daddy.
Múlé.
Mú lérò Aládò bitters.
Gbogbo ẹ̀yìn yẹn, ó máa máa tó gbogbo ẹ̀yìn yẹn.
Nǹkan oṣù mi jẹ́ lọ́sẹ̀ ségesège, oṣù 2, oṣù 3, ó lè má wà.
Kò ní yẹ nǹkan oṣù ẹ.
Eléyìí oskonto náà ń pè é.
Ẹ sọ pé.
Ìkan oṣù yín tẹ́wọ̀n complain nípa yẹn, eléyìí ló máa ṣiṣẹ́ fún oskonto. Mọ́mí ẹ̀ tún wọlé lego náà ń pè é.
Lego.
Bẹ́ẹ̀ ni.
Bàbá mi sọ.
Ó máa ń tó gbogbo ara.
Ṣé bí yàrá ṣe iṣẹ́ gbogbo àgbákò iṣẹ́ tí yẹn fẹ́ kí n máa ṣe wọn gbogbo iṣẹ́ wọn
Ó máa máa tò.
Ábà ní gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ábà gidi.
Bẹ́ẹ̀ ni, ábà ni.
Plain ábà.
Bẹ́ẹ̀ ni. Ewé àtegbò nìkan náà fi ṣe.
Nǹkan tó sọ ní bọ́sùkòtò àti lego.
Àti lego.
Bàbá Aládò náà
Ṣé ìnáwó Aládò bitters náà àti òpómúlérè náà, bàbá Aládò náà ni.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀ Ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088.